Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
This is the right time for them to wake up now.
Yes, in this video, Prophet Marcus Tibetan has revealed something powerful concerning the state of the nation. And he said something ahead of year 2025, what Nigerian must do ahead of year 2025. And I want you to carefully watch. But before we continue, before you watch Prophet Marcus Tibetan, let's quickly go to Edo State. Protests erupt in Edo State as APC Okpebholo wins guber election. Immediately, the INEC announced Monday Okpebholo as of All Progressives Congress, APC, as the winner of Saturday's gubernatorial election after winning 11 out of 18 local governments of the state. People trooped in thousands to the streets to demonstrate their displeasure about the results.
People no happy o. Nobody happy for Edo State. Except say maybe few people wey dey benefit from the APC government. Maybe na dem dey happy now. But if you go inside town now, soldiers full everywhere. Everywhere dey shut down. Go the airport junction, the banks, go the major roads there. Army dey everywhere. Some people don even dey protest right now as I dey speak to you. Some people don dey protest. That election no go free and fair at all. INEC no really try. This one na off-cycle election. Off-cycle election be say election be say na only e dey happen for the country presently. At least we no suppose to dey hear the issue of BVAS no dey work, IReV dey shut down. Even on the election day, which was on Saturday, some vehicles no dey available to convey the election material to the polling unit. Where some polling unit dey wey dem suppose go do election, vehicle no dey to convey the materials go there. Some dey wey be say as at 11 o'clock in the morning, no INEC staff on ground to even say they wan start the election process. Some dey scatter the area, fight happen, all those things. You know, the election no go free and fair at all. Make we no just deceive ourselves.
President Tinubu said people should calm down and whoever that is not satisfied with the result of the elections should go to court. That's concerning the Edo election. Apart from that, as Nigerian continues to battling with high fuel price, that's price of petrol per litre, selling between 850 naira to 1,200 naira per litre. Another country in Africa, Libya, has continued to hold its position as the African country with lowest petrol pump price, selling at 0.15 Libya dinar per litre. According to global petrol price, the amount is equivalent to approximately $0.032. That's in naira, 52 naira, as at September 16, year 2024. That's just a quick information. Now let's watch Prophet Marcus Tibetan in this.
Cow in Nigeria is even more expensive than Tinubu. One cow is expensive than anybody in Nigeria. Ẹ rántí ìgbà tí Awólọ́wọ̀ kọ́ wa níṣẹ́ àgbẹ̀, oníṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́, ó máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o. Iṣẹ́ oko dájú iṣẹ́ ṣọ́ọ̀ṣì lọ. Ká rórí mọ́ ṣọ́ọ̀ṣì lójoojúmọ́, ó máa jẹ gbèsè kúrò ńbẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn. Nígbà tó bá wá yá, shoe ló ṣì ń wọ̀ wá tẹ́lẹ̀. Slippers Dunlop tí málà yẹn ló máa wọ̀ kúrò ńbẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn. Wọ́n ti gba gbogbo owó ẹ̀ tán. Wọ́n ti parọ́, ìyàwó pásítọ̀ bímọ, ìyàwó pásítọ̀ kú, ìyàwó pásítọ̀ fònà gàù, ìyàwó pásítọ̀ fẹ́ lọ dá òwò lẹ̀. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo, pásítọ̀ bímọ lánàá, ìyàwó ẹ̀ kẹta ní Sẹ̀lẹ́, ní Kérúbù, ní C&S. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pásítọ̀ ti fi kún ìyàwó ẹ̀ lónìí, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹnìkan tọkọ ẹ̀ kú ti wá tún join, ó ti tún gbà mọ́ tiẹ̀. Nǹkan tá ń bá nù church nìyẹn. Hallelujah, hallelujah. Kí la bá nù church? Nǹkan tá ń bá bẹ̀ náà nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n á gbójúlé ìdámẹ́wàá, oníṣẹ́ oníṣẹ́.
Wọ́n tó bá nílé, tó bá níṣẹ́, o lè ta lára ẹrù ẹ̀kọ́ tó dáná wà lọ́wọ́ máa sílọ̀ fún ẹ. Sow for Christ. Sow, sow, just sow all the time. Sow for God. Ẹ jọ̀ọ́, ṣé nínú ìyànjú ilẹ̀ tó lẹ tiles sí la fẹ́ sow sí? Ṣé ẹ mọ̀ ó tọ́ ṣá, àbí yóò ti tọ́ ti sọ yín dòmìnira àbó ti sọ yín dòkú? This is what I'm trying to tell Nigerians, to wake up now. This is the right time for them to wake up now. You are now owing school fees at school. You are now owing on your landlord. You are now owing, you cannot even use your car again. And you are planning to sell your car. It's from the church. Because what they ask you, they have seen. We are that they knew Christ. Christ did not know them. They left their own crisis to come and add crisis to you. Hallelujah. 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 Ṣé ẹ gbọ́ wàásù yẹn? Ẹ gbọ́ topic yẹn yá? Ẹ́ church wo lẹ lọ tẹ́ ẹ̀ dáwó rí? Ṣó wà? Ìwọ̀n ẹ̀ tó lọ́mú méjì débẹ̀, ọmú kan ló máa padà, ó dìgbà tó mú kejì bá tó fẹ́ gbẹ lọ́nà, mi ò lọ mọ́. Ìyá dáre ò wá mọ́, mi ò lọ mọ́. Dáwó, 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 dáwó. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Pásítọ̀ dé láti ìlú òyìnbó, owó ta ló fi lọ? Owó ta ló fi lọ? Ẹlẹ́yìn tó bá dẹ̀ tún bẹ̀rẹ̀ pé iná ló wà lákàtí church. Ah, bàbá yín gbéṣẹ́ lèmi lọ́wọ́ ni ọ̀ pásítọ̀ abọ́, pásítọ̀ abọ́ jásí tàbí wèrè àti hàwù hàwù hàwù. Kí ló dé? Ṣé bó yan treasurer nínú ìjọ? Oyè ẹni tó kówó jọ nínú ìjọ àdẹ̀bẹ̀rẹ̀ pé ló wà lákàtí wá sódìjà. Church Nàìjíríà ní o, nínú Redeem, ní Deeper Life, ní Mountain of Fire, lọ́dọ̀ Yahilome. Then ayọ̀ ẹ̀ Ajímọ̀ olówó ti tún bẹ̀rẹ̀ sí fẹ́ máa ta ilé àti ilẹ̀ ń sìn. Ó ti fi church lẹ̀ fáwọn ọmọ ètò ló ti owó tó rí ìbẹ̀ ti tó láti London. Ó ti padà síbí. Ó tún fẹ́ máa ta lé fún yín, ó tún fẹ́ dúró síbi tí ẹ ti fẹ́ tún kọ́lé. A tún máa kọ́ fún yín, á tún gbà lọ́wọ́ yín. Ṣé ọjọ́ wo la fẹ́ bọ́ lọ́wọ́ wọn? Ó ní ọjọ́ wo lẹ́mí abọ́ ẹ̀yin ènìyàn mi lọ nínú rìkísí pẹ̀lú ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà ìkà ò pé ará mi, ẹ máa dánwò ìwà ìkà ò pé ará mi, rárá kò dáa. Ẹni jẹ ní màdàrú ẹjẹ́ lọ dáwọ́. Ọ̀tẹ̀ ò dá nǹkan kan. Rere á pé ìrà á pẹ́, ilẹ̀ ní mẹ́rin tí ó tẹ̀ ń pẹ́. Irọ́ yìí pọ̀ jù. Ẹ wo bí Tadé ó ti tán. Àtijọ́ tán. Agbárí ti tán. Ìwọ tó ti gbé tẹ́lẹ̀, tó ti gbé lókèdè gbé ti parí. Wọn ò ní bẹ̀rẹ̀ tí ò wá mọ́. Tó bá dẹ̀ jọ̀wọ́ ní NNPC tó dàbí òye, tó dàbí Adébàjò àti vice president tẹ́lẹ̀, kí lórúkọ ẹ̀? Ọ̀ṣínbàjò, tó lọ́ọ̀yà tó ń gbé owó fáwọn àwọn tí Babangida Buhari fẹ́ fún lówó, wọ́n gbówó lé lọ́ọ̀yà lọ́wọ́, wọ́n rá accountant wọn ọ̀rọ̀ kóun náà lè borúkọ ara ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ tún tàn pé tó bá wá yá àmà gbéjọba lé ẹ lọ́wọ́ ní nọ́nà wo torí gbòòsọpọ̀ lọ. Ta ló Ọ̀ṣínbàjò ràn lọ́wọ́ ní Ṣàgámù Ìkẹ́nnẹ́ títí dàrú ṣé wà? Kò sí. Bó ṣe ń ṣe tó ṣe vice president ló tún ṣe iṣẹ́ pastor. Gbogbo ẹ̀ ṣàmówó wọlé, ṣàmówó wọlé, ṣàmówó wọlé fàyà àyà àtọmọ. Ṣé ẹ rántí pé Psalm 49 sọ pé nígbà tí verse 6, 7, 8, ó ní ká rántí pé àwa yóò ṣáàkú. Second Samuel 14:14. Ó ní àwọn ìdàgbé omi tó ń dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọmọ́. Ẹ jí, ẹ jí, gbogbo ọkàn ó pọpọlọ wá ti kú. Wọ́n ti gbé wa mọ́ra, wọ́n ti sà wá nígbà tá à ń sùn. Jeremiah 5 from verse 18 down. Ó ní láàárín àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìkà ti wà. Wọ́n dẹ páńpẹ́ fún wa, cage fún wa. Hallelujah. Wọ́n dẹ cage fún wa nígbà tá à ń sùn, bàtà máa jí ṣe la kó sínú ẹ̀. But I'm a member of Redeem. Redeem is a clubhouse. I'm a member of Celestial Church, founded by some people. I'm a member of Deeper Life, founded by some people. I'm a member of Catholic Church, founded by some people. Will you want to open your brain and see? They say Roman Catholic Church. The church the Igbo will use all their life to build is owned by the Roman Catholic. The people in Rome owns the Catholic. Then the other church again in England, they said Church of England. Then all the people in England are waiting report. They are waiting result from what? From Nigeria.
From Cote d'Ivoire, from Cotonou, from Abidjan. Church of England. Where is the Church of Nigeria? Is slavery. To take us again to go and farm in Sugar Land, to go and farm in Germany, your forefathers. They gave them one umbrella and took 72 of your brothers. Hallelujah. When are you going to wake up? The topic for today, agriculture. Agriculture is better than what? Than going to church. Better than religion. Better than what? Better than religion. Wake up. Hallelujah. Hallelujah. There is nothing we can gain in the church. Church is meant for the rich people in England. After they have siphoned and beat a lot of people, they come for thanks offering. They bring tanks there. They take coffee. They take a lot of things and go away. It's only in Nigeria you will contribute and contribute and contribute and contribute. Even armed robber brought generator to Oyakhilome some times ago. An armed robber who robbed a bank brought a generator to the church. Hallelujah. When the police was tracing everything, they came to Oyakhilome. Bring the generator. The boy was a thief. Hallelujah. That is church. Then when you look at Tunde Bakare, use the life of all the church members to go and borrow money. Citadel of prayer, citadel of Jesus Christ, citadel of the people of Abeokuta. Then later you want to leave them again and go and join politics and be president. Armed robber, thief. As he has already cheated them in the church, he was thinking he will cheat us again in Nigeria. Hallelujah. They are going to die in a bad way. All of them, they know the truth. You yourself know the truth. They brainwash you. They brainwash virtually all of us, telling us that Jesus is coming tomorrow. How can somebody who has just won a jackpot of a lotto today will tell you Jesus is on the way coming? Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Tálíkà, ẹnu tálíkà ló ti dùn. Hallelujah. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹnu tálíkà ló ti dùn. Nígbà tó ń lé kúrò ní tó ń dẹrù ẹnu. Ó ló já mọ̀ pé Jésù máa wá, Jésù máa wá lọ́jọ́ kan. Ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ nítorí pé ò ní lọ́wọ́. Ò lówó lọ́wọ́. Àtọ́jọ́ tó ti kọ Bíbélì lọ́ ti ní ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, Jésù ò tí ì wá. Ọjọ́ tí n bá ti kú, tí ìyá ẹ ti kú, tí bàbá ẹ ti kú, Jésù ti wá ti dé nìyẹn. Hallelujah. Hallelujah. Ọjọ́ tá a bá ti kú, Jésù wá ṣe kí ni? Jésù wá ti dé. Ezekiel 14:14. Ó ní Noah, Daniel àti Job padà wá. Ó ní ẹ̀mí ara wọn nìkan náà máa lè gbàlà. Then when you look at the Genesis, Psalm 49 verse 10, 11, 12, 13, 14, ó ní ká rántí wípé nínú ìrìn àjò wa, ó ní ká rántí gbà nínú bí wọ́n ṣe tẹ́ kẹ̀tẹ̀kẹ́tẹ́ àti àgbò sínú ibojì, bẹ́ẹ̀ ni wọn yóò tẹ́ òkú wa lọ́jọ́ kan. Ó ní ikú yóò jẹun ní orí Adébóyè, ikú á jẹun ní agbárí Oyèdépò, ikú á jẹun ní agbárí Ọbásanjọ́ àti Tinubu àti everybody. Ikú yóò jẹun lára wa. Ó ní èrò inú wọn ni pé kí ilé wọn kí ó wà títí, ṣùgbọ́n o, ikú yóò ṣe kí ni? Yóò jẹun lára wa. Ta ló lè fi owó ra iye ọjọ́ tó fẹ́ lò pé kò má kú? Kò sí. Then Jeremiah 17 and 18. Ó ní ègbé ní fẹ́ni tó fi àrékérekè kún ọrọ̀ jọ. Ó ní yóò fi sílẹ̀ ní agbede méjì ọjọ́ ayé rẹ̀. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ yóò di aṣiwèrè. Ọlọ́run ò bínú sí wa ní Nàìjíríà. God is not annoyed with us. It's we Nigerians that is annoyed with God. When you plant any palm tree in Aba, in Imo, Umulede, cashew nut, it will grow. When you plant millet and everything in the north, it still grow. When you plant anything in Ondo State, you don't need fertilizer. You plant anything in Oyo, we don't need fertilizer. God is still happy. And rain still comes in December, October. Òjò rọ̀, atẹ́gùn rere sì fẹ́, Ọlọ́run ò tí ì bínú sí wa o. A sì lè padà sóko, a sì lè lọ dáko, káyé wa tó ń gégé, káyé wa tó bàjẹ́. Hallelujah. Tó bá wẹ̀yìn kúlé ẹ, ó já efinrin, ó já gbúre, ó gbin tàtàṣé, ó gbin rodo, Adìyẹ ẹ̀pamọ́, adìyẹ abo márùn-ún tó rà, wọ́n pa 11 11 11. Then tó bá máa di parí ọdún, adìyẹ mélòó ló ní? Pẹ́pẹ́yẹ mélòó ló ní? Ewúrẹ́ mélòó ló ní? Adébóyè ò jẹ́ kó ṣe o, Oyèdépò ò jẹ́ kó ṣe o, then Àtíkù ò jẹ́ kó ṣe o. Gbogbo lè di dúró sí church. Pásítọ̀ tí ò bá ti lówó sí kò mọ́lé babaláwo lọ. Wọ́n lọlé babaláwo, wọ́n gbọ́mọ ọlọ́mọ, wọ́n gbọ́mọ ọjọ́, wọ́n yọ orí ẹ̀ dànù, wọ́n gé lọ́mú, wọ́n gé lẹ́sẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sì, wọ́n lo olùṣọ́ àgùntàn Celestial, wọ́n fi ṣẹ́ṣọ́ lọ́yọ̀ State. Ó ti lọ́ gbà kan lọ́dọ̀ máa yẹn títí títí wọ́n kàn rí pé ó máa ṣe é lò. Wọ́n lo olùṣọ́ àgùntàn, wọ́n fi gọ́ṣẹ́. Nígbà tí ọlọ́pàá mú wọn náà lójú àti ẹ̀fọn ẹ̀rú gbogbo ẹ̀ nínú abọ́. Wọ́n lo superior evangelist. Hallelujah. Ó pẹ́ tó ẹ̀fọn tí wá jẹ léèsì, ẹ̀fọn jẹ ẹ̀fẹ̀fẹ̀ superior evangelist. Ẹ̀fọn what? Evangelist. Hallelujah. Níìsì ẹran màálù, Fúlàní ti win already. Hausa ti win. Màálù ẹyọ kan 400,000, 600,000 fáwọn Celestial tó ń ṣèkórè. Dẹnu odidi ọmọdé kékeré kan tí ò tí ì gbọ̀nkùnrin rí tó bá máa tà nìbàdàn 50,000. Wọ́n á gé lórí, wọ́n á rá mú èméjèèjì, wọ́n á jọ abẹ́ ẹ̀. Ẹ̀rí bí gbogbo ẹ̀ ṣe rí. Àìfẹ́ lọ sóko ní o. Àìfẹ́ ṣe kí ni? Àìfẹ́ fọwọ́ ṣiṣẹ́ ní o. Àìfẹ́ lọ dáko ní o. Owó orí afẹ́fẹ́ níbo la fẹ́ ti ná? Psalm 11 verse 3, 11, 12. Ó ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kí ló lódodo yín fẹ́ tún ṣe? Adébóyè retire tó wọ́n ti mathematician. Oyèdépò náà àmọ́ bí tó gbàdé bẹ̀ láti ayọ̀ ni ó. Ẹ̀wọ̀n kan tó kójọ ń sìn. Ẹ̀wọ̀n kan tó kójọ. Ó ti ń bà á lẹ́rù. Ó ti gbá ti bí gbàtọ̀ ń gbádá gbogbo, ó ti fọ́pọ̀ mọ́yọ̀. Ó ti ṣe kí ni? Ó ti fọ́pọ̀ mọ́yọ̀. Ó dàbí sísàn ní Adébánjọ níwájú àwọn ará amúrọ̀bà. Aṣọ àti gbàgbọ́jọ́ orí ẹ̀. Abẹ́ sókè, abẹ́ sísàlẹ̀, á ṣe kí ló fẹ́ gbowó lọ́wọ́ àwọn olè. Ẹ̀wọ̀ àwọn tó kù. Tó bá tún yá wọn tún bẹ́ sí wọn bẹ́. Wọn náà fẹ́ ṣe revival 48 hours with Christ. Ẹ lọ lo 48 hours nínú ní orí oko lórí ilẹ̀. Ẹ lọ dáko 48 hours kẹ́kọ̀ọ́ kò tẹ́ máa mú jáde kúrò mẹ́. Bá sọ idiot kan tó wá láti CAC àti Deeper Life. Wọ́n ní kó wá ṣe 48 hours with Christ. Ṣé ó rí Christ rí? Àbí Christ ló mọ̀? Kò rí Christ rí náà. Why are we deceiving ourselves? Hallelujah. Hallelujah. This is the part two. Agriculture is more, more better than religion. Even older than religion. When you look at Genesis 5, Genesis 6, Genesis 7, then when you look at Genesis 12, 1 to 10, Genesis 13, from verse 1 to 8, you look at those who was farm, those who was really farm in the Bible, and how it was well with them. He was even telling Abraham, leave your fathers where you are, leave the place. Go into the forest and go and farm. Then when you look at Genesis 26, 1 to 10, there's all the seeds pothole they collected from Abraham was given back to Isaac. For Isaac to go and do what? Irrigation farming. And he farms very well. And when the farming was already troubled in the book of Genesis 37 verse 16, then Genesis 41 to 10, then Genesis 41 and Genesis 43, he said a lot of things. Then when you look at the book of Genesis 30, from verse 26 to the end, Genesis 31, Genesis 32, and 33, all is about farming and cattle. Farming and what? And cattle. It's only the Muslim, the Arab people, who never leave their what? Their way. To tomorrow, they can die because of their cow. Now, a cow in Nigeria is even more expensive than Tinubu. One cow is expensive than anybody in Nigeria. The cow of 1 million one Kano. A cow of 1 million 5 one Kano. A cow of 2 million one Kano. What can Igbo sell from the farm for 2 million? What can the Yoruba sell from the farm for 2 million? What can the Edo people sell from the farm that is 2 million? No. Obaseki was stealing. Then Mimiko was stealing. Oyedepo was stealing. Everybody was stealing. Then the thing we can make money from the city is a lie. Ó ní kò ságbẹ̀ mọ́ lóko, kò ságbẹ̀ mọ́ lóko, ará oko ti darí wálé. Ẹ wo ògbóró tá a wá jòkó sí ìsìn, kí la rí gbà mẹ́? Kí la rí gbà ń gbòòrò? Ẹ̀jẹ̀ ríru, ojú fífọ́, Làkúègbé, àìsàn, olè lárígbàgbòrò, kò sí nǹkan kan. Agriculture is far far better than going to church. Only work and pray. Now they say you should pray before you work. He cannot work. He cannot what? He cannot work. Hallelujah. Hallelujah. But when you look at the Bible very well, in the book of Genesis, starting from 26, he said, "When will I go and prepare for my own house?" Ìgbà wo lèmi yóò tó lọ pèsè fún ilé tèmi? Then he said, gbogbo àwọn ẹran tó ti ń bá mi sìn, á ládéhùn pé mo máa fún ẹ ní nǹkan kan. Ní ìsìlẹ̀ àṣẹfẹ́ ṣe àdéhùn. Go and go back to farm. Go back to your village. Tẹ bá dẹ̀ ti ń lọ lélẹ́yìí, ẹ má wo area Redeem tẹ bá ti ń lọ lọ́nà rẹ o. Tẹ bá ti dé rí abẹ̀kẹ́ díjú àbí kẹ́ wo the other side. Ẹ má wo ọ̀dọ̀ Adébóyè. Tẹ bá dẹ̀ fẹ́ gbọ̀nà Abẹ́òkúta mi náà, ẹ má wo ọ̀dọ̀ Oyèdépò, ẹ má lọ direct. Ọwọ́ èèyàn fi ṣe kí ni kò fi tàn yàn. Agriculture is far far better than ẹ rántí gbàtàwó lọ́wọ́ kọ́ wa níṣẹ́ àgbẹ̀. Oníṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ ó máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ ó máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò pé o, kò finish finish. They will only lead you to early grave. Wọ́n máa rán yín lọ́rọ̀ ọ̀run kí ni ọ̀run kíákíá, ọ̀run kògbókògbó. Ó lóun DJ, ó lóun akọrin. Ṣebí alẹ́ la máa ń gbórin. Nígbà táwọn Débóyè ṣe ń táwọn Orlando ń kọrin, táwọn Òbí ṣe bẹ̀rẹ̀, táwọn Sànní bẹ̀rẹ̀, olóṣèré ò ní bùyàn. Kí ló kàn wá pẹ̀lú DJ? Kí ló kàn wá pẹ̀lú orin kíkọ? Nígbà tó wà lóko kòkó ẹ, nígbà tó wà níbi tó ti ṣe ìmọ̀tọ́lọ̀ tó lè fi gbóúnjẹ sórí tébù ẹ, ẹnìkan jẹ́ wá pé lérè kan ń bọ̀, revival kan wà níbì kan. Má tẹ̀lé wọn ní revival mọ́. Owó ẹ̀ náà tún fẹ́ gbà. Nígbà tó ń pa tó àlejò revival yóò sí ń bẹ̀. Àti kó ẹ lẹ́rú, àti gbá ẹ lójú, àti lù ẹ́ ní jìbìtì. Hallelujah. Ó sọ ní Psalm 23. Kí ló sọ fún àtàdé? Ó ní ti Olúwa ẹ, kí ló sọ? Ó ní bí ìwọ tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, èmi yóò ṣe kí ni? Èmi wà pẹ̀lú ẹ, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tì wọ́n nínú. Ìwọ ti tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn kí lójú àwọn ọ̀tá mi. Go and try farming next year. Go and try. Ó tiẹ̀ ní rántí Tinubu rárá, ó ní rántí Sanwó-Olú rárá, ó ní rántí landlord rárá. You will eat what you supposed to eat. You put good food on your table for yourself, and then you will live well, and there will be no diabetes, no anything, high blood pressure. You will be fine. Leave church alone. Church cannot save you. Those people who promise you God did not have God. They have not seen God, and they are not with God. Their mind is too what is too terrible, too dirty. Hallelujah. Agriculture is better than going to church. Ẹni tọ́mọ ẹ̀ bá ń ṣe pásítọ̀, bèrè lọ́wọ́, olè ló fẹ́ jà. Olè wọ́n máa mú owó olówó ló lọ jòkó tì. Láyé òde òní pàápàá, tọ́mọ ẹ̀ bá jẹ́ accountant, mi ò lè dá lé iṣẹ́ lẹ̀ kí gbọ́mọ ọlọ́mọ accountant yẹ ibi ọ̀fun mi nìyẹn. Èmi fúnra mi máa bójú tọrọ owó mi. Hallelujah. Ẹ jọ sà, tẹ bá dá lé iṣẹ́ lẹ̀ ń ṣiṣẹ́, máa fọmọ ọlọ́mọ accountant yẹ ẹ wá lọ́ máa ṣe lé àbí kò possible. Accountant ò tà mọ́. Ó lóun ṣe business admin. Ìyá ò ní bẹ́ẹ̀dì, ìyá ò ní, ìyá ò lọ́kọ, wọn ò ní láárí. Admin wò lẹ́ ní nílé yìí? Ó lóun kọ́ kápẹ́ńtà, wọn ò dẹ̀ ní ṣíà ńlé wọn. Àwọn ẹbí ọ̀rá ṣíà lọ́wọ́ ẹ̀rí. Nàìjíríà láti gbọ́rù yẹn. Wọ́n ní àmì graduate. Kí la ní ṣe pẹ̀lú yẹn? Kí ni graduate ní ṣe pẹ̀lú ebi? Tẹ́bi bá mú ẹwà gbàgbé certificate yẹ. Hallelujah. I'm a graduate. What does that have to do with us? Ta ló mọ course tí wèrè mú? Ṣé ó máa tà bóyá kò tà kò mọ̀? Talent ẹ ló yẹ kó tẹ̀lé. Genesis, when you look at Matthew 25 from verse 10, ó ní nígbà tó ń lọ ló pín tálẹ́ǹtì. Nígbà tó ń lọ, kí ló pín? Ó pín tálẹ́ǹtì.
Ṣé ó rán ẹ lọ bá Adébóyè? Ṣé ó rán ẹ lọ bá Bíárà? Ṣé ó rán ẹ lọ bá Oyèdépò? Ṣé ó rán ẹ pé kó lọ sọ́dọ̀ ẹ̀ Bákàrè? Kò rán ẹ náà. Ìwọ ló kẹsẹ̀ lẹ́sẹ̀ lọ́bẹ̀, ó dẹ̀ dúró síbẹ̀ títí kò sálàáfíà, kò sálàáfíà. Gbogbo afẹ́ sálọ sílùú òyìnbó. Ìyà tó wà lóyìnbó ju ti bí lọ o. Wàá rìn títí lójú títì, wàá bọ́ sẹ́kún o. Tó bá dé Amẹ́ríkà tó, wàá rìn lójú títì, wàá bọ́ sẹ́kún, wàá ké, wàá máa ké bí ẹni tó ń lù ẹ́. Wàá sanwó ilé, wàá sanwó omi, wàá sanwó afẹ́fẹ́. O ò lè bẹ́ anybody sọ story, o ò dẹ̀ lè kànlẹ̀kùn ọ̀rẹ́ ẹ ló fẹ́ bá sọ̀rọ̀, á pọ̀ ọlọ́pàá sí ẹ. Ó sì wá ń bí sìn, òun ṣe bí ilá, òun ṣe bí ọyọ́ òyà ní sùúrù, kò fèsì kan tó yẹ kó ṣe. Hallelujah, hallelujah. Are you with me? Do you listen? Ẹ lọ wá plot kan kẹ́ fi bẹ̀rẹ̀, kẹ́ gbé efinrin, kẹ́ gbé irú, kẹ́ gbé everything. Tẹ́ ẹ̀ bá ti pa títà, ìṣe máa pa jíjẹ. Eat. Mo gba salary 300,000. Tó bá ti wọ mọ́tò, tó ti ra sanwó iná, tó ti sanwó omi, tó ti ra bottle water, mélòó ló tún kù? Then tẹ bá dẹ̀ fẹ́ tún bá yára yín jẹ́, tẹ bá rí iṣẹ́ tẹ wá tún like Coke. Kí ni ìtumọ̀ Coke? Coca-Cola. Kò ká ojú ẹ̀, kò dẹ̀ tún ṣe kí ni kò lá. May the Lord bless you.